Ìdùnnú àti orin ọpẹ́ ti bẹ̀rẹ̀ sí í jáde lẹ́nu àwọn olólùfẹ́ gbajúgbajà òṣèré tíátà ilé wa kan, Kẹ́mi Àfọlábí, torí ohun tó ń bà wọ́n lẹ́rù ti bẹ̀rẹ̀ sí í já sọ́pẹ́ báyìí látàrí bí iṣẹ́ abẹ tí obìnrin arẹwà náà lọ́ọ́ ṣe nílùú òyìnbó ṣe yọrí sí rere, tí ìrètí sì wà pé kò ní í pẹ́ẹ́ padà dé sáàrin wọn mọ́ pẹ̀lú ìlera dáadáa sí ni. Ṣé níparí oṣù kẹfà ọdún yìí làwọn ọ̀rẹ́ àti òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ kan fi àdúrà sin Kẹ́mi Àfọlábí bó ṣe ń wọ báàlúù tó ń lọ sórílẹ̀‐èdè Amẹ́ríkà láti lọ́ọ́ gba ìtọ́jú àkànṣe lórí àìsàn aṣekúpani burúkú tó ń dúnkookò mọ́ ẹ̀mí ẹ̀ tí wọ́n ń pè ní lupus náà. Tẹkún-tomijé ni wọ́n wà, bí wọ́n ṣe wà nínú ìbẹ̀rù ni wọ́n ń tọrọ àánú àti ààbò Ọlọ́run fún un, torí bákan méjì là ń bá lọ sójú ogun gẹ́gẹ́ bí Yorùbá ṣe ń sọ. Nígbà tó sì di ògbóǹjọ oṣù kẹfà ọ̀hún lọ́jọ́ tọ́sídẹ̀ẹ́, Kẹ́mi Àfọlábí fúnra rẹ̀ kéde fáyé pé òun ti bẹ̀rẹ̀ ìtọ́jú àkànṣe lórí àárẹ̀ alágbára náà. Ó ya fọ́tò ara ẹ̀ sórí ìkànnì ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ bó ṣe dùbúlẹ̀ sórí bẹ́ẹ̀dì nílé ìwòsàn The Johns Hopkins Hospital tó wà nílùú Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ó sọ pé, "Mo ti bẹ̀rẹ̀ ìtọ́jú àìsàn lupus mi lónìí, ògbóǹjọ oṣù kẹfà ọdún 2022 nílé ìwòsàn Hopkins Medicine, alihamdulilayi. Àwọn onínúure olójú àánú kan ni wọ́n jẹ́ kí èyí ṣeé ṣe. Ọlọ́run á bùkún fún gbogbo yín o. Ẹ máa fi àdúrà ràn mí lọ́wọ́ o." Àmọ́ ìròyìn ayọ̀ tó jáde láàrin ọ̀sẹ̀ yìí ní ọ̀rọ̀ tí ìlú-mọ̀-ọ́n-kà onítìátà ilé wa kan, Yomi Fábíyì, gbé sójú ọ̀pọ̀ Instagram rẹ̀ lábẹ́ fọ́tò Kẹ́mi Àfọlábí tó sì kọ síbẹ̀ pé, "Ọpẹ́ o, ó ti jagun àjàyè ọ̀rẹ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ àwọn dókítà rẹ̀, wọ́n ṣeun ṣeun." Nígbà tí tẹlifíṣàn Aláròye pé Yomi lórí aago lórí ìṣẹ̀lẹ̀ yìí, pẹ̀lú ayọ̀ ló fi sọ̀rọ̀. Ó ní, "Ṣé ẹ rántí pé tẹ́lẹ̀ nígbà tí Kẹ́mi Àfọlábí wà ní Nàìjíríà pẹ̀lú àìlera yìí, inú ìpayà ọkàn ló wà lójoojúmọ́, ojúmọ́ kan oògùn rẹpẹtẹ ni. Ṣùgbọ́n pẹ̀lú ìtọ́jú tó rí gbà lọ́hùn-ún, ìbẹ̀rù yẹn ti pòórá. Bẹ́ẹ̀ ni ìtọ́jú tó rí gbà tí ń kẹ́sẹ járí, kò sí ọ̀rọ̀ pé ikú ń rọ̀ dẹ̀dẹ̀ yẹn mọ́. Ìyẹn ni mo fi kọ ọ̀rọ̀ tí mo kọ sórí ẹ̀rọ ayélujára tẹ́ ẹ kà yẹn. Ohun tá a dẹ̀ ń sọ nìyẹn. Ọ̀pọ̀ ìgbà téèyàn bá wà nínú ìpọ́njú, tí tọ̀hún kò bá sọ̀rọ̀ jáde, ìpọ́njú náà lè gbé tọ̀hún mì. Tẹ́lẹ̀ níṣe là ń bẹ̀rù pé ǹjẹ́ Kẹ́mi máa la àìsàn yìí já báyìí, ṣé kò ní í kú mọ́ wa lójú báyìí? Ṣùgbọ́n ọpẹ́ ní fọlọ́run níbi tọ́rọ̀ dé yìí, kò sí ìbẹ̀rù yẹn mọ́." Nígbà tá a tún béèrè bóyá Kẹ́mi kò ní í pẹ́ẹ́ padà wálé tàbí ó sì máa dúró sọ́hùn-ún, Yomi ní ìrètí wà pé láìpẹ́ Kẹ́mi máa dé padà. Ó ní táwọn dókítà rẹ̀ bá ti fọwọ́ sí i pé ara rẹ̀ ti le koko, tóun náà sì ti ń ta kébékébé, kí ló tún fẹ́ẹ́ dá a dúró? A máa rí i láìpẹ́. Ṣé wọ́n ní ọwọ́ tó ń dunni, a kì í tọ́jú ẹ̀ sábẹ́ aṣọ? Tẹ́ ò bá gbàgbé, nínú oṣù kẹta ọdún tá a wà yìí ní arẹwà obìnrin náà ké gbàjarè síta lórí àìsàn tó ń bá a fínra, tó sì ti di àgbààná sí i lọ́rùn, pé àwọn dókítà ní ọdún 5 péré ló kù fóun láti lò lókè eèpẹ̀. Ìkéde náà mú ọkàn àwọn èèyàn pa mí, pàápàá àwọn olólùfẹ́ rẹ̀. Bí àwọn wòlíì ṣe ń rọ̀jò àdúrà fún un tí wọ́n ní àfọ̀n àgbo kó tóó wọ̀, bẹ́ẹ̀ làwọn aláàfáà àtàwọn olóṣèlú pàápàá ń fọkàn rẹ̀ balẹ̀. Wọ́n ní Ọlọ́run á bá a taari ikú òjijì síwájú. Nínú oṣù karùn-ún ọdún yìí ni àwọn akẹgbẹ́ Fẹ́mi Àfọlábí kan nídìí iṣẹ́ tíátà ṣètò ìkówójọ fún ìtọ́jú àìsàn tó ń kojú rẹ̀ ọ̀hún. Nítorí èyí ló fi jẹ́ pé nígbà tó ń dúpẹ́, ó dárúkọ àwọn bíi Mercy Aigbe, Fúnkẹ́ Akíndélé Bello táwọn èèyàn mọ̀ sí Jenifa, Tóyìn Abraham, Yomi Fábíyì, Akin Ọláìyá, Adéòtí Kazeem tó jẹ́ ọkọ Mercy Aigbe tuntun, Ṣọlá Kòsókó, Wùmí Toríọlá, Folúkẹ́ Dáramọ́lá àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn fún ètò ìkówójọ tí wọ́n fi ṣe ìrànlọ́wọ́ fún un. Ní báyìí, orin ó já sọ́pẹ́ ní Kẹ́mi àtàwọn olólùfẹ́ rẹ̀ ń kọ, wọ́n sì ń wọ̀nà láti kí Kẹ́mi Àfọlábí, ìràwọ̀ òṣèré tíátà náà káàbọ̀ sáàrin wọn pẹ̀lú ìlera tó péye. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye.